Hello and welcome to Dominion Television, your channel of choice. International Women's Day has been around for over 100 years, as have many of the issues still impacting women's advancement since 1911. International Women's Day belongs to all who care about women's equality. Celebrate women's achievement, raise awareness about discrimination. March is Women's Month, and on the 8th of March, we commemorate International Women's Day. The theme for the 2025 International Women's Day is Accelerate Action. I'm happy to invite you to a Dominion Television special where we're going to be discussing International Women's Day with my colleagues, Olubunmi Shekoni-Oke in Yoruba and Ebi Dickinson in Pidgin. My name is Ronke Giwa Onafuwa. It is good to have you here, ladies. How are you, Olubunmi?
Ẹ̀yin aráalé, a kí yín, ṣé dáadáa lẹ wà, ṣé dáadáa la bá yín. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti ṣe sọ lédè Gẹ̀ẹ́sì, láti ṣe àmì àyájọ́ ọjọ́ àwa obìnrin láwùjọ àgbáyé, ọjọ́ 8 oṣù kẹta òun ni wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ láti mọ rírì àwọn obìnrin, láti mọ ẹ̀tọ́ àti àwọn àǹfààní lọ́lọ́kan-ò-jọ̀kan tó ṣí sílẹ̀ fún wọn. Torí náà, lórí ètò lónìí, èmi á máa sọ lédè Yorùbá nípa àyájọ́ ti ọjọ́ àwọn obìnrin lágbàáyé.
My people, I throway salute o. Una hear am now, na me go dey yarn una for better Pidgin. We dey celebrate International Women's Day. This na one day wey dem don say, oya, make we celebrate women from all over the world. And today we go dey talk better better tori o. How we fit help women, how women sef we fit help ourselves, how we fit make life better for women. Na all this we wan talk today. Abeg, make una stay tuned.
But I'd like to ask Olubunmi Shekoni-Oke, because oftentimes when we talk about equality, when it comes to our culture, we get very defensive. Why do you think that is?
A máa ń wà defensive nípa ẹ̀ tí a bá ti sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú akọ sí abo, nítorí wípé it has been a way of life. Ó ti jẹ́ bí a ṣe ń ṣe é bọ̀ látilẹ̀, so ó ti mọ́ra, ó ti di bárakú, tó fi jẹ́ pé tí ọkùnrin àti obìnrin bá wà ní ibì kan, ẹ rí tí àwọn ọkùnrin yẹn máa fẹ́ jẹ gàba lé obìnrin lórí, torí pé mentality tí wọ́n ti ń gbé bọ̀ láti kékeré, torí àṣà àti ìṣe wa, ohun tí wọ́n gbọ́njú bá, tí wọ́n gbọ́njú mọ̀, òun ni wípé ibi tí ọkùnrin bá ti ń sọ̀rọ̀, obìnrin máa ń pa ẹnu ẹ̀ mọ́ ni. Òun ló fi wá dàbí ẹni pé àwọn obìnrin náà ti wá jí gìrì pé a kì í ṣẹrú. So ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ nípa ìbádọ́gba akọ sí abo, ó máa ń wá jẹ́ kí àwọn obìnrin ká wò pé, "Ah, ẹ tún ti dé, àwa gan nígbà fún yín." Ohun tó máa ń fà á tó fi máa ń dàbí ẹni pé wà defensive, òun nìyẹn.
Absolutely. And Ebi Dickinson, what are your thoughts? Do you think there are people who say that women are not ready when it comes to gender equality? Do you agree?
Women, we dey ready? We dey enlightened enough? We dey equipped enough to take on wetin men dey take on? You know, if we look, for instance, now when e come to the house, like husband and wife, we fit say we go dey pay school fees, we go dey provide food, we go dey do everything wey the man dey do. You know, oyibo go say talk is cheap, but e no easy like that. In some cases where e be say women dem be oga for some place, some people go say, "Ah, na woman na im be oga for here. Hey, wahala go dey." No, women na good leaders as well. But if we put our heads together, make everything work well. And if you look am again, women sef, we no dey too like ourselves. Na we sef dey cause the matter. Women no dey like ourselves. Ah, women, you go hear say jealousy dey here. Why? But for man, e no dey really be like that. So when we talk of this equality thing, we still get long way to go.
I want to take you back to where you were talking about, oh, can women pay school fees? Ebi, I would like to let you know that if you check the statistics, there are quite a number of women who are the breadwinners in their families, who are already taking on this role.
No, I no talk say we no fit o. But in some case, when some men no even fit do or live up, na that one we dey look at. No be say women dey now wey dey pay school fees, wey dey do everything. But we don dey talk on based on equality things.
Okay, Olubunmi, I mean, when we go to some of the grassroots, for example, we still have men who feel like women should be seen and not heard. How do we remove and how do we teach people like that that empowering women mean that we're empowering the world? Because we've seen cases where statistics have shown that when you empower women, you empower the family. So why do we still struggle in certain areas to show men that, look, it is for your own good when you empower the women?
Ẹ ṣe. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni wípé kò sí ìtanijí tàbí orientation. Ìdí rèé tí àwùjọ àgbáyé fi wá pìyàmọ́ ọjọ́ 8 oṣù kẹta ọdọọdún láti máa fi ṣe ìtanijí yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin la ṣì ń ríra wa gẹ́gẹ́ bíi pé kí wọ́n kàn máa rí wa ni, kí wọ́n má gbọ́ wa. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé abala òfin ilẹ̀ Nàìjíríà, abala 42, section 42, ó fi ààyè gba gbogbo wa ipe a ní ẹ̀tọ́ bí ọkùnrin ṣe ní, bẹ́ẹ̀ náà làwọn obìnrin ṣe ní. Àwọn Yorùbá tiẹ̀ máa sọ wípé bá a ṣe bẹ́rú òun la bí ọmọ. Kò yẹ kó sí ìyàtọ̀ láàárín pé bóyá torí mo jẹ́ obìnrin àbí torí pé ẹnìkan jẹ́ ọkùnrin, ó wá fẹ́ máa sọ pé tó bá fẹ́ sọ̀rọ̀, wàá pa lẹ́nu mọ́ pé o kò yẹ ká gbọ́ ohùn ẹ rárá, kí wọ́n kàn máa rí ẹni. Tẹ́ bá tún wò náà ní ọ̀pọ̀lọpọ̀ inú ilé, àwọn tó jẹ́ bíi baálé ilé wa, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní fẹ́, ó kàn ṣáà rí i pé ó níyàwó ńlé, ìyàwó ẹ̀ dẹ̀ rẹwà, àmọ́ kò ní fẹ́ kíyàwó yẹn ṣiṣẹ́, kò ní fẹ́ kíyàwó lè sọ̀rọ̀ nínú ilé. Òun ló fẹ́ rí rẹ̀ gẹ́gẹ́ bí apàṣẹ wàá nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló dẹ̀ wà nínú ilé tó jẹ́ wípé gẹ́gẹ́ bọ́n ṣe sọ léèbó, wọ́n kàn ń rí wọn ni, wọn ò gbọ́ wọn. Àwọn gan tiẹ̀ ní ohun tí wọ́n fẹ́ fọ̀ síta nítorí pé ọkọ wọn ti kó wọn láyà jẹ, léyìí tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
We believe that women should be able to speak up, and that when you really do empower women, you empower the world. Now, I wanted to ask you, Ebi, because when we talk about accelerating action, there are different stakeholders that really still need to sit up when it comes to gender equality. Let's start from politics. We see in the news the whole Natasha Akpoti situation. And when we talk about politics, that's why we don't have enough women in politics, because they are being sexually assaulted, sexually abused, you know. Yeah, absolutely. So let's look at politics, for example. How can we accelerate action so that we have more women in politics and it's normalized as opposed to just a few people in politics, a few women in politics?
Very few, very few, very few indeed. And still, dem dey oppress them. Government need to do a lot o for this matter, and we women too. Like I say before, a lot of times women no dey like their self. Na im be this thing. Because if we like ourselves, we go support ourselves. Take for example, when politics dey start, dem go say, "Ah, go market, the market women get power." You know, ah, if you get where women dey, but why e be say with ourselves, we no dey get power? So we need ourselves too. We need the government, but first of all, we need women to support women indeed.
So how can women support women?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò wọ́pọ̀ kẹ́ rí àwọn ọkùnrin, torí pé bí àṣà wa ṣe tọ́ ọkùnrin ni wípé ibi tó le là ń bọ́ ọmọkùnrin. So wọ́n máa ń fẹ́ láti face àwọn nǹkan tó le. Kì í ṣe pé wọn kì í jà, wọ́n máa ń jà, àmọ́ láìpẹ́ wọ́n á ti parí ẹ̀. Ibi tó bá ti parí ẹ̀ náà ni wọ́n ti máa tún bọ́ra wọn lọ́wọ́ pé you be man now, we be man. Àmọ́ obìnrin, odidi ọdún kan tó bá ń bọ̀ báyìí, ó máa yà sẹ́gbẹ̀ẹ́ kan nítorí àwọn nǹkan tí wọ́n ti fi tá a ti bá gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa. Ó tó àkókò fún àwa obìnrin láti gbárùkù ti ara wa, láti kín ara wa lẹ́yìn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa obìnrin, iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe o. Ẹsẹ̀ Bíbélì kan sọ wípé àwa ni iyọ̀ ayé. Ẹ wò ó, tá a bá se ọbẹ̀, tá a bá fi iyọ̀ sí, ṣé mọ̀ wípé ó máa tẹ́ lẹ́nu, ó máa tẹ́ lẹ́nu. Torí náà, ó tó àkókò fún àwa obìnrin láti dìde fún ara wa. Even tá a bá ṣe ara wa, ẹ má jẹ́ ká yan òdì, ẹ má jẹ́ kó pẹ́. Àmọ́ torí ẹ̀mí ìgbéraga, kí ló fi dáa jù mí lọ, kí ló ní tí mi ò ní, àwa ní fẹ́ ran ara wa lọ́wọ́. Tí a bá sì wà ní ìpele yẹn, a ní lè ní agbára, a ní lè ní ẹnu láti fa ara wa lọ́wọ́, láti gba ara wa kalẹ̀, láti tú ara wa sílẹ̀. Nínú ìtàn ìṣẹ̀dá, ẹ rí wípé olùrànlọ́wọ́ la fi wá ṣe fún ọkùnrin. Kò sọ pé gbà ẹrú rẹ rèé kó mọ bá ọ ṣe gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe. Ó sọ wípé olùrànlọ́wọ́, lédè èbó ní helpmeet, òun ló pè é pé olùrànlọ́wọ́. Torí náà, káwa obìnrin ká má ríra wa gẹ́gẹ́ bí ẹrú o, torí wọ́n ní tó nígbà bá ṣe pé igbá ẹ̀, òun la ṣe máa gbé. Àwọn obìnrin, ó tó àkókò fún wa láti dìde, láti sọ̀rọ̀, láti gba ara wa. Àwa ní lè dá ara wa gbà tí kò bá sí wípé obìnrin ó dúró láti sọ pé, "Okay, mo wà lẹ́yìn ẹ, kí ni nǹkan tó ń dojúkọ, jẹ́ ká jọ gbé e."
Jẹ́ ká jọ gbàdúrà, jẹ́ ká tọ̀ ìjọba lọ, jẹ́ ká tọ̀ àwọn aláṣẹ tó lè bá wa yanjú ẹ̀. Ìyẹn máa ràn wá lọ́wọ́ láti lè lẹ́nu láwùjọ.
Exactly. I think that gender equality is teamwork. Teamwork between men, women, all the stakeholders. Because oftentimes people will say, "Oh, you don't find women in things that matter." Is it the same woman that you want her to wake up, clean, take care of the children, take care of everything? You want her to come and talk about political issues? You want her to come and talk about serious matters? You want her in politics? How do we ensure that there's balance? So women, I know that, yes, in this culture, it's still very patriarchal. Women still have to handle a lot of things. However, how can we ensure that women don't see themselves just, Olubunmi has said, you are not a slave. And I think that even in the house, men should also consider becoming a bit more domestic, helping out around the house so that women can do more. In this economy, it's hard to find a family where the woman is at home and the man is working. You know, so how can we ensure that there's a balance? Women are able to do what they need to do, but still helped and, you know, to make advancement in the workplace, in business, etc.
First of all, I go say communication na im matter. Communication. How you take talk the matter? Because even when I talk of gender equality or not, I say women never reach. In fact, now you no need to start to say, "Ah, what a man can do, a woman can do more, blah, blah, blah." No, na im dey cause wahala with men and women. So, wetin your husband suppose do, make e do am. Wetin you as wife suppose do, make you do am. That's why I talk about the school fees and the rest. No be say women no fit pay school fees or take care of their self now, but at least give men wetin dem suppose do. Give men their accolades. You know say e get one time I talk matter, I say for this Nigeria now, I mean, we dey celebrate International Women's Day. In another how many weeks we go dey celebrate Mother's Day. And only after that Mother's Day, we go do another Mother's Day.
Yes, I think we deserve to be celebrated every day.
we go do another Mother's Day. But what of the men na? No be the men, no be the men make una be mothers. If men no dey, how you want to be mother, Ronke? You no understand? So give men their accolades, give men their respect. Even if man must do something for house, say he wan help him wife, e also depends on the woman. And e also depends on the woman, because you no go come say, "Ah, na only me dey cook o, na only me do this. Which one you dey do?" No, because the man go tell you say he dey provide now. I dey bring the money, but e get as I go take tell my man, you know, please now, as help me. No do am say, "Ah, na me and you born this pikin." No.
Na you and him born.
Na me, but no do am like that.
I disagree.
No do am say, "Na me and you born am." No, e get as you go ask.
Hey,
My sister quote Bible just now. He say, "Help meet."
To your husband, not to every man.
Help meet o. Na husband we dey talk now.
Yes.
He say, "Help meet."
However, if there's a woman that has a good job, why don't we communicate and find a way to make it work with her? Don't look at another family and say, "Oh, Mr. Lagbaja's husband is the one that does this. Mr. Lagbaja's husband." There are some homes where some men cook and they enjoy cooking. So, but because of our culture, they will be afraid of telling their friends that I cook in my own house. So because of that,
Make dem no say you be woman wrapper.
Absolutely.
Mo fẹ́ ṣe àpẹẹrẹ ní ọ̀pọ̀ ìgbà lẹ́nu iṣẹ́ tí bóyá gbólóhùn asọ̀ tàbí èdè àìyedè tó bá wáyé láàárín àwọn tó jọ ń bára wọn ṣiṣẹ́ tó jẹ́ ọkùnrin àti obìnrin. Kẹ́ ẹ tó sọ, ẹ ní tí sọ nǹkan kan, tọkùnrin á ti sọ pé, "Ẹ onígbéraga jù, ṣé bó ṣe ń bọ́kọ ẹ sọ̀rọ̀ nílé nìyẹn?" Èmi rò pé irú yẹn ò yẹ kó wọlé sí àárín yẹn rárá, torí pé mo ti jẹ́ obìnrin tí a jọ wá ń ṣiṣẹ́, kí ló fa ọ̀rọ̀ ọkọ nínú nǹkan tá a jọ ń sọ? So àwọn tá a jọ jẹ́ òṣìṣẹ́ tàbí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ojú tí wọ́n fi, wọ́n fojú tẹ́ńbẹ́lú àwa obìnrin, wọ́n fojú tẹ́ńbẹ́lú wa. Even tẹ́ bá wà ní àárín èrò nígboro, ìwọ lọ jókòó, wọ́n fẹ́ fọwọ́ rọ́ wa sẹ́yìn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ pẹ̀lú bá ṣe ń sọ gbogbo ẹ̀, nǹkan kan wà táwọn eléèbó ń pè ní submission, ipe a gbúdọ̀ ní ìtẹríba. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ọkùnrin yẹn wá fẹ́ lo ìtẹríba yẹn, wọ́n á wá fẹ́ fi pè wá lọ́bọ kí wọ́n tún fà wá nírù nítorí ìtẹríba. Ìtẹríba dẹ̀rẹ́, ó dàbí ó gbúdọ̀ dọ́gba. Tí mo bá ní ìtẹríba fún ẹ, ìwọ náà yẹ kó o ní ìtẹríba. Bó ṣe yẹ kó bára wọn dọ́gba nìyẹn. Ẹ má sọ pé torí pé mo wá tẹríba àbí torí pé mo jóbìnrin mo wà ń ṣẹ́, o hùwà tí ò dáa kí n má wàá sọ̀rọ̀. Ṣé ìyẹn ló máa jẹ́ kó mọ̀ pé bóyá mo ní ìtẹríba fọ́kọ mi nílé àbí mi ní nílé? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ bá ojú tá a máa fi gbé àwọn obìnrin. Gbogbo ẹ̀ náà dá lórí àṣà, àṣà wa. Táwọn olóyìnbó bá máa ṣe àpèjúwe àṣà, wọ́n á sọ pé culture is the way of life. Fine, ó jẹ́ ọ̀nà àwọn nǹkan tá a ti ń ṣe láti ìgbà tó ti pẹ́ wá tó ti wá di bárakú. Àmọ́ a lè create new way of life, ìgbé ayé tuntun míì tó fi jẹ́ pé àwọn tí à ń bí lásìkò yìí, àwọn ọmọ ìgbàlódé tá à ń bí yìí, á lè pààrọ̀ àṣà àti ìṣe tí kò dáa. Nítorí pé nínú ilé gan ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ tí àṣà wa, Tí èèyàn bá bímọ tí ò bá sí ọmọkùnrin ńbẹ̀, àkọ́kọ́ wọ́n á wò pé kò tíì sọmọkùnrin. Wọn ò ní rí ọmọbìnrin gẹ́gẹ́ bí ọmọ o. Tí kì í bá ṣe pé à ń ṣe àyájọ́ ọjọ́ àwọn obìnrin, wọn ò ní máa pè pé kí àwọn ọmọbìnrin náà kí wọ́n lọ sí ilé ẹ̀kọ́. Ẹ má gbàgbé pé a ní àwọn èèyàn bíi Fúnmiláyọ̀ Ransome Kuti, a ní Ẹfúnṣetán Aníwúrà, a ní Mọ́remí. Tí àwọn yẹn ò bá dìde, ìyá wa tó ṣẹ̀ dolóògbé láìpẹ́, Agbájé Williams, àwọn ni obìnrin àkọ́kọ́ tó kọ́ farahàn. Tí irú àwọn yẹn ò bá dìde, àwọn ọkùnrin ò tiẹ̀ lè nígbàgbọ́ wípé àwọn obìnrin wọn já mọ́ nǹkan kan. Tẹ́ bá tún wo abala ti amúlùúdùn, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ lè ṣe kẹ́ má gbọ́ ìròyìn amúlùúdùn, ó ní ọ̀rọ̀ kan tó ń ní ṣe pẹ̀lú Lamborghini tí wọ́n ní ọmọkùnrin kan olórin ṣèwọ́ṣèwọ́, ó ṣèlérí pé òun ó ra ọkọ̀ Lamborghini yìí fún arábìnrin yìí, Sophia, àbẹ́ẹ̀kọ́? Àmọ́ àwọn èèyàn wá bọ́ síta pé àwọn obìnrin ò ní fẹ́ ṣiṣẹ́, mú wá, mú wá, mú wá. Wọ́n sọ pé owó lobìnrin mọ̀, owó lobìnrin mọ̀. So eléyìí ti máa wá ń kó sí àwọn ọkùnrin nínú. Tí wọ́n bá ní ilẹ̀ tàbí tí wọ́n bá fẹ́ pín ogún, wọ́n sọ pé àwọn ọmọkùnrin òun nìkan pín ogún fún. Kí ló ṣọmọbìnrin? Ẹ jọ̀ọ́, kí ló ṣọmọbìnrin? Àwọn òbí gan náà wà tó jẹ́ wípé àwọn iṣẹ́ kan wà mọ́síkà, "Let your brother do this, you go and do that." Ẹ má jẹ́ ká dẹ́yẹ sí. So ó bẹ̀rẹ̀ láti inú ilé, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí òbí, ká má jẹ́ kí mentality tí wọ́n ti ń gbé bọ̀, èrò tí àwa gbé bọ̀, ká má tún gbé sórí àwọn ọmọ yẹn, torí tá a bá gbé sórí wọn láti ìran dé ìran, from generation to generation, òun ni wọ́n máa máa gbé lọ.
Absolutely. And Olubunmi has made such valid, valid, valid statement. Let me start from where you ended, where it starts from the home. And most of the time, women were the ones that are most culpable of this thing. You have a daughter, you have a son. The son was watching TV. The daughter should go and be slaving and doing. I think that cooking is an essential skill. Everybody should know how to cook. Women are not made for marriage. There are women who will never marry. There are men who will never marry. So if you don't marry a wife, you will not be able to eat. You can't. There are women who say, "Ah, look at my laundry. It's full. I must marry you." So are you marrying washman or you are marrying wife? So I think that those conversations must be had, and I'm glad we're having. So women, we must stop that. Your boy should be in the kitchen learning to cook, as your girl is in the kitchen learning to cook. Let's stop this disparity and making girls feel as if we are just training them to go to husband's house. I think it's wrong. Women, and that's why we have so many international girls, this, girls that, we're training girls for boys who eventually, you know, will perhaps not be able to match up to them. And I think we must do better as women, as parents, as moms, to ensure that we are raising boys too who have those life skills like cooking and all of those important things as well. And she also made a point about how you get to a workplace. That's why I said that I'm my husband's helpmate doesn't mean I'm every man's helpmate. You know, so I mean, you're in a workplace, people expect that, oh, because you speak up, it means you're not submissive at home.
No, your husband's.
It has what I do here is my work, and it should have nothing to do with how I perform.
And you know, even when we dey talk of this women thing like this now, you know, culture and how we train our children. You know, when it comes to the matter of rape and all, who dem dey blame most?
Of course, men most times.
No, sometimes na the girl.
na the women.
Women. Okay, now how did she dress?
Yeah, Where did she go?
What
Even if you wear even pants sef, you suppose.
And the truth is that women And
They always quarrel. then you see women now, go dey train the girls, go say the girls, "Ah, don't dress this, oh, don't do this, oh, if a boy touch you, don't do this." Wetin we dey train the boys for?
Ẹ ṣé, ẹ ṣeun.
Absolutely. We must do better. We must do better. Treat and that's why I'm always looking out for conferences for men, conferences for boys, because there are so many conferences for girls. We are training girls. Oh, sit down properly, sit down. But the honest truth is there are babies that are being raped. So if that's the case, then that means not about necessarily what a person is wearing.
Bẹ́ẹ̀ni.
You know, so I mean, the conversation is a lot. And that's why I'm glad that there's so many International Women's Day to have this conversation, because we still have a long way to go. We have a long, because apparently they say that until 2158, until we can actually achieve gender parity. But you know, I know that sometimes men feel defensive when you say, "Let empower women, empower women." And some women, you just mentioned the Sophia and Burna Boy saga. Those are the kind of women that draw us back. We don't need to use our private part to get money.
You don't need
or to get money from men.
All.
Let's show that, because you mentioned some women. Ngozi Okonjo-Iweala is another woman who we can see, Abike Dabiri, You know, who have done amazing things as women.
So many.
We as women can do great and phenomenal things without using our private parts as, you know, collateral. All right. So I hope that, you know, we continue to have these conversations, and I hope we continue to do better. I hope that the men see that we're not here being feminists or being coming to attack, but we want to also be able to contribute, you know, to the family and to the workplace and to the society as well. What are your last words, Olubunmi?
Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo ní fún gbogbo ojú tó ń wò mí, àtọkùnrin àtobìnrin, ni pé bọ̀wọ̀ fún mi, bọ̀wọ̀ fún ọ. Tá a bá lè máa bọ̀wọ̀ fúnra wa, Ìyẹn máa jẹ́ kí ẹ̀dínkù kó dé bá ìdẹ́yẹsí, torí pé tó o bá bọ̀wọ̀ fún mi, o wá hùwà tí ò dá sí mi, o wá nítorí mo jẹ́ obìnrin kí n hùwà tó dá sí ẹ padà, kò ṣeé ṣe. Bó bá ṣe gbé wá ló ṣe máa gbà á. Torí náà mo rọ̀ wá, àwọn ọkùnrin àti obìnrin, káwọn obìnrin náà má dẹ̀ sọ pé ẹ torí pé mo ti lágbára báyìí, torí pé ẹ̀rù máa ń ba àwọn ọkùnrin yẹn pé tó o bá fún obìnrin lágbára, ó máa lò ó kọjá ẹ̀, á ṣì ẹ́, á tún lò ẹ́ mọ́ agbára yẹn. Torí náà àwọn obìnrin, tí agbára bá wà lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lò ó dáadáa. Ẹ ṣé.
Okay, for me, I go say, wow, women dey great, women good. We need great support from our men and from everybody. But I go say men too, thank you, una dey support us. And I want to say kudos. Men, no dey fear when una wives dey rise up. Support them, because that na the thing wey I see. When some women, dem dey go up, you know, getting positions, dem dey everywhere, then the men go dey feel one kind. Just like you say, you know, some people say, "Ah, e don become so, so, so for this company now. We no go hear word again." But that na lie. And this thing of say woman na madam, then the whole company don finish. No, e fit be say e don happen for one place, but not general. There are women wey dey take up great roles, great companies. Leave men to be men. You do your own as women, but men, please support your wives. Support your women. Say your woman dey high. Me, if I be man like this, my wife na president. Omo, I go dey happy o. My shoulder pad go, you no understand? Because e must rub on me as well. And that support, when you go dey support your wife, you go dey make her happy, because even if anybody no support her, if she get support from her husband, then it's a go.
Absolutely.
God bless women.
Men cannot do without women. Women cannot do without men. Let us come together as a team and make sure we empower women, empower ourselves, because you know, when we empower women, we empower the world. Thank you very much for joining us on this International Women's Day 2025 Dominion Television special. And we pray that you have a fantastic day. My name is Ronke Giwa Onafuwa.
Olúbùnmi Táyọ̀kẹ́ lórúkọ tèmi.
Ebi Dickinson, na im be my name. God bless una. Accelerate.
Accelerate action.